Àgùntàn mi, èmi kò ní ṣaláìní. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kò ní ṣaláìní. Ọ̀dọ́ owó onídàá mi o, aláàánú oníwọ̀n mi o, ìrànlọ́wọ́ kò ní jìnnà sí mi o, kò ní ṣaláìní ohun tó dára. My God shall supply all of my needs according to his riches in glory. My God shall supply all of my needs according to his riches in glory. Àwọn ọmọ kìnìún a máa ṣaláìní o, ebi á sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀ lÓlúwa o, kò ní ṣaláìní ohun tó dára.
Olúwa
lolùṣọ́ àgùntàn mi, èmi kò ní ṣaláìní. Olúwa lolùṣọ́ àgùntàn mi, èmi kò ní ṣaláìní. Ọ̀dọ́ owó onídàá mi o, aláàánú oníwọ̀n mi o, ìrànlọ́wọ́ kò ní jìnnà sí mi o, kò ní ṣaláìní ohun tó